Kò sí ẹni tó máa rí fídíò bàbá ẹ̀ tí kò ní sun ẹkún. Kò sí ẹ̀dá alààyè tó máa rí bí wọ́n ṣe gé bàbá ẹ̀ ní orí láàárín ìṣẹ́jú kan tí kò ní fẹ́ ya wèrè. Àwọn èèyàn bíi ti tiẹ̀, ẹ̀dá ènìyàn bíi ti tiẹ̀, wọ́n sì mú ọrùn bàbá ẹ̀, wọ́n sì gé ní orí láì ṣe pé bóyá ó ṣẹ̀ níbi iṣẹ́ òòjọ́ tí yóò ti máa fi ọwọ́ mú bọ ẹnu tí ayé ò ní pè ní ọ̀lẹ láti ibi iṣẹ́ ó kàgbákò.
Tọ́ ẹ̀yin mi nílé, ó lágbára báyìí o, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ wo bàbá tí wọ́n bẹ́ orí wọn. Ah, ṣe rí àwọn bandits yìí, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ máa count score. Then they are doing all these things to chase or to scare the security agencies away ni. Àwọn security yìí, àwọn sójà yìí ń ṣiṣẹ́, ṣùgbọ́n they are intentionally doing that to scare them away so that kán lè fi ṣiṣẹ́ wọn. A máa lọ gbọ́rọ̀ tí Olúwo of Ìwó sọ lórí ọ̀rọ̀ yìí. Ah, ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Time yìí dẹ̀ làwọn politician tí wọ́n ń campaign tán ṣe election káàkiri fún primary. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bí primary election wọn. Wọn ò ṣe ẹ̀gbà káwọn èèyàn ṣe election, wọ́n kàn mú candidate, wọ́n kàn dé kinní kan pé wọ́n ti elect. Nígbà tán bá ń ṣe primary election báyẹn without allowing the people to vote for the people they want, ẹ jọ̀ọ́, báwọn náà ṣe fẹ́ ṣe general election? In fact, ibi tí wọ́n yẹ pé bóyá àwọn 10 náà ti vote ń bẹ̀ gan, wọ́n lè sọ yẹ pé 1,000 ló vote, and 1,000 yẹn, wọ́n ti mọ party tán fẹ́ jẹ́ kó lọ. Bóyá wọ́n kàn lè fún, wọ́n lè fún party tán fẹ́ jẹ́ kó lọ ní 900. Èmi ò sọ party kankan o, kan wá pín yòókù láàrin àwọn party yòókù. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan tó yẹ ká focus lórí nìyẹn? Àbí security Nàìjíríà? Àbí security orílẹ̀-èdè wa yìí? Wọ́n kàn Ọlọ́run kó ṣàánú. Lánàá ni Alhaji Oríyọmí Hamzat jáde. Ẹ wá wo àwọn àṣírí tó jáde, pẹ́rẹpẹ́rẹ àṣírí tí wọ́n tú jáde lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ́ ní gbogbo Ọ̀yọ́ National Park yẹn, gbogbo igbó tó wà lẹ́yìn yẹn. Ah, ilé wọn gangan nìyẹn. Wọ́n ti àtòkè Ọya náà dẹ̀ ti ń bọ̀. Corridor pathway ní gbogbo igbó yẹn láti òkè Ọya. Ọ̀nà yẹn link igbó yẹn, ó dé Ọ̀yọ́ National Park títí títí tó fi dé bóyá bí Kútọ́nù kọ́ ni wọ́n sọ pé ó ní there is one, ó ní pathway yẹn. Security ilẹ̀ Yorùbá ó ṣe kókó o. Ẹ wo, ká tó gbọ́rọ̀ Olúwo of Iwo land, ẹ já kọ́kọ́ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat sọ lánàá náà. Ẹ farabalẹ̀ o, ó dẹ̀ tún ní àwọn fọ́nrán kan tí mo fẹ́ fi hàn wá. Ẹ má ti lọ ibì kankan.
Ẹ̀rù ti ń bà mí tipẹ́. N tó dẹ̀ jẹ́ kí n jáde láti wá ṣe tí mò ń ṣe yìí. Mo sunkún lọ́sàn-án yìí, inú mi bàjẹ́. I want to start from federal government. Please sir, ẹ̀yin tí ọ̀rọ̀ ètò ààbò kàn, bóyá Federal Ministry of Tourism ní Old Ọ̀yọ́ National Park, igbó ńlá tó yí Òkè Ògùn ká, gbogbo àtòkè Ògùn àtògbómọ̀ṣọ́, tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí.
Ṣé ti ń gbọ́? Bẹ́ẹ̀ ni, tán dẹ̀ ń wá báyẹn.
Tí ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ wípé wàhálà ti dé. Tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá wọ inú igbó láti agbègbè Òkè Ògùn, wọ́n lè jáde sí Benin Republic.
Bẹ́ẹ̀ ni, corridor ni.
Wọ́n ta Kí la wá ń sọ? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí tá fẹ́ ṣe nípa igbó yìí. Igbó federal government ni. Federal government ò dẹ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀. In fact, àwọn kan wà inú igbó ẹ̀ gan, wọn ìdáko ń bẹ̀, àbọ̀ tí dáko ń bẹ̀ sí.
Federal government ò gbà wọ́n láàyè láti dáko.
Gbà wọ́n láyè.
Imagine, federal government ò gbà wọ́n láàyè láti dáko nínú igbó yìí. Igbó yìí pọ̀ gan-an débi pé nígbà tí mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lóríire, mo kàn mí kanlẹ̀ torí pé mo mọ nǹkan tó likely kó.
Ó ṣẹlẹ̀ wọ́n ṣe wọnú igbó yẹn lọ, ọ̀nà wọn á ti jìn.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà wọn á ti jìn.
Ọ̀nà wọn á ti jìn. Wọ́n dẹ̀ lè lọ wọ́n á tọ inú igbó yẹn tí wọ́n fi dé Niger State, wọ́n lè má já sí gbangba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ ti ń gbọ́? Tí wọ́n á fi dé Niger State, wọ́n lè má já sí gbangba. Tí wọ́n bá ti korí bọnú igbó yẹn, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ. Igbó yẹn ó ní ó join ní Ọ̀yọ́ State àti Kwara State papọ̀.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tí mo gbọ́ the other time pé wọ́n wá sóríire o ní wọ́n níbi park wọn, wọ́n attack àwọn guard, àwọn forest guard. Mò ń sọ gbà yẹn pé wàhálà ti dé. And go, ẹ lọ padà wo Àgídìgbò. I was on here on Sokanwa, I mentioned it. I keep shouting, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn. Láti ìgbà títí Kwara State ti bẹ̀rẹ̀ ni mo ti sọ wípé igbó kan Kwara State tí wọ́n dé yìí, Ọ̀yọ́ State á láti gbéra báyìí, á láti ṣiṣẹ́ báyìí. Tí mo bá ti sọ, Fẹ́mi Babalọ́lá náà sọ wípé Ọ̀ṣun State náà wọ́n láti ṣiṣẹ́, pé wọ́n kanra wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n kanra wọn.
And I'm not saying Oyo State government is not doing anything. I will not come here to condemn anybody. But mo fẹ́ pè yín, ìjọba àpapọ̀, èyí tó kọ́kọ́ kan ẹ̀yin nìyẹn. Òfin tí ẹ bá máa bá wa ṣe, tí igbó yìí, tí igbó yẹn bá fi kúrò ní igbó tí a fi dẹ̀bìtì sáwọn èèyàn, nǹkan kan sọ ni ta ni ọ̀rọ̀ rí wọnú igbó yẹn. Àwọn tí wọ́n wá attack wa, ẹ mọ́jọ́ tó ti wà nínú igbó yẹn kan tó bọ́ sí gbòòrò ni. Wọ́n ti ṣe iṣẹ́ wọn, wọ́n lè lo odidi ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀, kódà wọ́n lè lo oṣù kan bẹ́ẹ̀. School tí wọ́n ti fẹ́ lọ jọ́mọ kó wọ́n ti mọ bẹ̀, àwọn teachers tó wà bẹ̀ wọ́n ti mọ bẹ̀, ọ̀nà tí wọ́n gbà wọ́n ti mọ bẹ̀, àwọn ọdẹ tó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn wọ́n ti sọ wọn, àwọn ọlọ́pàá tó wà bẹ̀ wọ́n ti sọ wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá fi kó sínú igbó yẹn, in fact, ọ̀nà tí wọ́n tọ̀ nínú igbó yẹn wọ́n ti mọ̀. Àwa tá à ń lé wọn àmọ́ wọ́n mọ ibi tí wọ́n lè ambush sí láti ṣe security agent léṣe. So ìjọba àpapọ̀, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ bá sọ̀rọ̀.
Kọ́lọ́un ṣàánú o.
Igbó yẹn, security threat ni fún wa ní Ọ̀yọ́ State, security threat ni fún wa nílẹ̀ Yorùbá, security threat ni fún wa. You need to do something about it, please.
Ẹ bá wa fẹ́ràn fídíò.
Please.
Ẹ bá wa subscribe.
Do something about it. Tí èèyàn bá jẹ orí ahun, yóò sunkún. Ṣé rí nílẹ̀ Yorùbá ń bì, àwa kì í ṣe ìsọ̀rọ̀ àlà. Tí èèyàn bá jábọ́ lẹ́yìn mọ́tò, tí màálù jábọ́ lẹ́yìn mọ́tò, àwa ò ní sáré gbé màálù, èèyàn la kọ́kọ́ máa gbé.
Bẹ́ẹ̀ ni.
Àwa mọ value èèyàn. Ẹ̀jẹ̀ èèyàn jọ wá lójú, ó jẹ wá lógún, ó nítumọ̀ sí wa. Àwọn èèyàn wa ò kì í kú dànù ká sọ pé nǹkan kan sọ̀rọ̀ àlà ni, ẹ sáré sí ẹ̀bùn mọ́lẹ̀. No, á gbé délé wọn, àwọn ẹbí wọn mọ̀ pé ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀, àwọn ará àdúgbò lọ kí wọn. A tún máa ń ró òkú nílẹ̀ Yorùbá tó bá kú tí ò tẹ́ wa lọ́rùn. A tún máa ń ró òkú. A nígbàgbọ́ pé tá a bá ró òkú, ó lè lọ padà pa ẹni tó pa á. Tá a bá fọ̀bẹ lé lọ́wọ́, ọ̀bẹ yẹn ni ó fi gún ẹni tó pa pa á. We do that a lot in Yoruba land. This is where we value human being. We value human being, we value relationship, we value humanity. This is Yoruba land. Ìgbà tí a ti ń rírù nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ níbi tó ti ń ṣẹlẹ̀ yẹn, mùsùlùmí ń bẹ́nu wa, bí Kìrìsìtẹ́nì ń bẹ́nu wa, àwọn aláwo oníṣẹ̀ṣe ń bẹ nínú wa. We don't kill ourselves. Ọjọ́ iléyá la máa ń dú ẹran. Ọjọ́ Kérésì náà, a lè dú ẹran, a lè dú adìẹ. Ọjọ́ Easter, a lè dú ẹran, a lè dú adìẹ. Tá a bá fẹ́ ṣe ìnáwó ńlá, a máa dú màálù. We don't slaughter human being.
Kọ́lọ́un ṣàánú wa o.
We don't do that in Yoruba land. We don't do that. It's an abomination. Ẹ̀jẹ̀ tó bọ́ sílẹ̀ yẹn, tó bọ́ sílẹ̀ lẹ́ẹ̀ níbi tí wọ́n bá ti dú ènìyàn yẹn, aburú ni nílẹ̀ Yorùbá. It's a taboo.
It's a curse sef sometimes.
Nílẹ̀ Yorùbá, it's a taboo. Téèyàn bá pokùnso nílẹ̀ Yorùbá, ẹni tó bá kọ́kọ́ rí, wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Tó bá kọ́kọ́ rí pé òun rẹ́nìkan tó so, wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ó ní bá a ṣe máa ń ṣe é. Àwa kì í ṣẹranko, èèyàn ni wá. We don't kill our fellow human being like an animal.
We are human beings. Please, federal government, we are begging you, do something about that Old Oyo National Park. Security threat ní fún wa. That is that for federal government. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ìdóṣèlú, kẹ́ ẹ tó sọ dòṣèlú, ǹjẹ́ ẹ mọ àwọn èèyàn tí wọ́n jí kó sá? Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4 tí wọ́n lè help ara wọn.
Kai.
Ọmọ ọdún 4 tí ò lè struggle, ọmọ ọdún 4 tó jẹ́ pé ó yẹ kó sì wà nínú ilé kan máa daṣọ bò mọ́ra nínú òjò, wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n nà wọ́n, wọ́n dà wọ́n nù, wọ́n na àwọn tíṣà wọn níṣẹ́jú wọn. Ah, subhanallah. Tó bá wù ẹ́, o lè pè mí ní gómìnà ẹlẹ́kún. Á wàá bẹ lọ́hùn kọ́fọ̀ sẹ̀ nínú ilé yín, ká wò bóyá wàá máa rẹ́rìn ni. Ó yá, pè mí ní gómìnà ẹlẹ́kún bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, á wá máa bẹ lọ́hùn kọ́fọ̀ sẹ̀ nínú ilé yín, bóyá wàá máa rẹ́rìn ni. Mr. Michael Oyedokun, tíṣà ni. Mr. Michael Oyedokun yìí, òun ni wọ́n pa. Báwo náà ṣe pa? Wọ́n na bàbá yẹn, wọ́n nà á, ó sunkún, ojú ẹ̀ pọ́n, ó ti weak. The next thing tán máa ṣe, wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, wọ́n dẹ̀ dù ú lọ́rùn. Fídíò tí mo wò yẹn, ọmọ bàbá yẹn á wò ó, ìyàwó rẹ̀ á wò ó, àwọn ẹbí rẹ̀ á wò ó. As at this time, lọ́yọ̀ọ́ State, all social media engagement on politics should stop now. Tá a bá mọ tá à ń ṣe. All parties, all aspirants, all candidates tó contest lọ́yọ̀ọ́ State, we should stop all this engagement and focus on this particular matter. It could be anybody. It could be anybody. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. You don't get it. Wọ́n na bàbá yẹn, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà, wọ́n dẹ̀ dù ú lọ́rùn, wọ́n dẹ̀ gé orí ẹ̀ sọ́tọ̀. Ó dẹ̀ fọmọ sílé, ó dẹ̀ fìyàwó sílé, ó dẹ̀ ní family tí wọ́n ń wò pé bàbá wa lélẹ̀. I'll be the most stupid person on earth if I fail to come out as real Oriyomi Hamzat on this matter. If I had any political ingredients to this, God sees my heart. My heart is bleeding. My heart is bleeding. See, I am who I am. I don't want anybody to like me. I don't want anybody to love me. I will not pretend. This has never happened in the history of Yoruba land. Ó lè jẹ́ ogun, ó lè jẹ́ nǹkan míì, ó lè jẹ́ nǹkan míì. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, ogun ti dé. Federal Government of Nigeria, nígbà tí Haúsá Fúlàní tí wọ́n ń darí wa, ogun ìwọlẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bá wà nínú APC, ó yá, ẹ pé bàbá, ogun ti dé. This is real war. Wọ́n lè pa bàbá yẹn bó ṣe pa yẹn, ká mọ̀ pé wọ́n pa o, àmọ́ ibi tó ṣe o. See the highest level of humiliation.
An elderly man was beaten, tó sunkún. Wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ dù lọ́rùn, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ post ẹ̀. Somebody said, "Alhaji Oriyomi, they have killed my uncle." She was, mi ò tiẹ̀ lè sọ level tó wà bó ṣe ń sunkún time yẹn. "They have killed my uncle. That man they beheaded is my uncle." Wọ́n á dẹ̀ máa wo, wọ́n á máa wo lọ. Wọ́n á bi wọ́n léèrè nígbà ìjọba ta ni? Sígbà ìjọba Buhari ni? Sígbà ìjọba Jonathan ni? Sígbà ìjọba Yar'Adua ni? Wọ́n á ní nígbà ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n á nígbà ìjọba ta ni? Wọ́n á nígbà ìjọba ẹni tí ìlú fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ìbò olóṣèlú ò gbé wọlé, tí ìbò aráàlú gbé wọlé. Wọ́n á nígbà ìjọba ẹni táráàlú dá sọ̀rọ̀ tí ìlú ò ní pè kó dẹ̀ má dáhùn. Wọ́n á nígbà ìjọba rẹ̀ nírú eléyìí ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ìtàn burúkú ni. We need to do something. I'm not condemning your government. You are doing well. Àti tòkè àti tìsàlẹ̀, you are doing well. But sáwà sọ pé Oríyọmí ló wà níjọba nígbà tí èso ló wà ń bẹ, bẹ́ẹ̀ yìí lẹ wà ń bẹ. Tó bá ṣe ń tọ́da náà ni, àtẹ́wọ́ lápá fún yín. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ yẹn ó padà. Èyí tó bá pàdánù wọn, tó bá rí bọ́n ṣe ń dúnyàn lọ́rùn lójú ẹ̀, tó rí bọ́n ṣe ń nàgbàlagbà, tó rí bọ́n ṣe ń fàbọn yọ, ṣé bó ṣe lọ ló sì máa padà? Ṣé ròrí ẹ̀ ò ní yí padà? Ọ̀ràn wo ni wọ́n dá wípé wọ́n jí làárọ̀, wọ́n lọ school? Kí ló yẹ kán ṣe tán ṣe torí pé wọ́n lọ kàwé? Ìgbà wo nílẹ̀ Yorùbá di boko ilẹ̀ Boko Haram? Ìgbà wo ni ìwé kíkà dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká jáde ńlé, ká lọ máa kọ́ ọmọ níwèé, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká lọ sí school, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Mathematics teacher ní máà tí wọ́n ní wọ́n pa yẹn. Mathematics teacher ni. Gbogbo ẹ̀ ti waste síbẹ̀ yẹn. Ẹni tó jẹ́ pé díẹ̀ ló kù tí ó retire, tá a bá wéèjì máa yẹn. Àtọmọ kékeré, ọmọ ọdún 4, ọmọ ọdún 3, ọmọ ọdún 2. Àwọn ọmọ yìí gan nínú igbó tí wọ́n ń gbé wọn lọ yẹn, báwo làwọn ọmọ yẹn ṣe máa rìn? Ṣé kìí ṣe pé wọ́n ó di àwọn ọmọ ìlérí ara wọn lórí ọ̀kadà burúkú wọn yẹn tí wọ́n fi máa kó wọn lọ́nu igbó ṣá? Ṣé wọ́n ní máa wó àwọn ọmọ ilẹ̀? Ṣé wọ́n ní máa fà wọ́n tẹ̀tẹ̀? Ṣé wọ́n ní sọ àwọn ọmọ yìí báṣabàṣa? Ó mà ṣe o. Because I don't think you are ready for us. I could remember last month I was at Shaki when one of our brother was shot. Èèyàn méjì náà yìnbọn mọ́, ẹnìkan kú, ẹnìkejì la lọ wò lọ́sítà Ṣakí. I could remember vividly wípé lọ́jọ́ yẹn, ìkan nínú àwọn tó interview mi sọ wípé àwọn local hunter tó wà lọ́dọ̀ àwọn, wọn tọ́jú wọn, wọ́n nídìí kan tọ́jú wọn. Ìtàn dẹ̀ ń béèrè fún ni health insurance. Can you imagine? Local hunter tó máa bá wa prevent irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, they were asking for health insurance, kíjọba take care wọn, kíjọba recognize wọn, kíjọba dẹ̀ fún wọn ní responsibilities. Gbogbo onúgbó tá à ń sọ ìyá wọn náà mọ̀ bẹ́ẹ̀. There is likelihood kan ti mọ ibi táwọn yẹn wà before now, kán dẹ̀ ti lé wọn dànù. Àwọn this same hunter, nígbà tó ṣẹlẹ̀, wọ́n tẹ̀lé àwọn ẹni yìí, wọ́n lé wọn, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn kò lè ṣe nǹkan kan. Wọ́n láti sá padà. If not, àwọn náà kú ni, kò sí tán fẹ́ ṣe. Àwọn tó ń jí wa gbé, wọ́n ní àǹfààní sí ìbọn ńláńlá. Àwọn tí ó bá wa lé wọn dànù tán fi ní rí wa gbé, òfin ní kán má gbébọn ńláńlá. Àwọn tó dẹ̀ ń jí wa gbé, tẹ́ ẹ bá mú wọn, ẹ daṣọ fún wọn, ẹ ní pé wọ́n ti gbà foríjìn, ẹ pò wọ́n sẹ́nu iṣẹ́ ológun àbí iṣẹ́ kan, àbí kẹ́ gbó fún wọn, kẹ́ tọ́jú wọn, àwọn tó ń jí wa gbé.
Níbo làwọn ti ń rí ìbọn ńláńlá tí wọ́n yìn, tó jẹ́ pé àwọn tó dẹ̀bi ẹ kán protect aráàlú, àwọn ọ̀làṣẹ àti ìbọn ńláńlá? Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé yìí kò sí lọ́wọ́ ọlọ́pàá. Èèyàn lọ́lọ́pàá náà, aṣọ nìkan ló differentiate wọn pẹ̀lú wa àti training tán gbà. So training tán gbà yẹn, wọn fún wọn training kíbọn ńlá máa bọ̀, iná ńlá kó jáde lẹ́nu ìbọn ńlá. Kò sí training tán fún wọn tó ní kán fọwọ́ dá padà rárá. Training báwọn náà ṣe kojú àwọn ará bí pẹ̀lú irinṣẹ́ gidi òun ni wọ́n gbà. Àwọn ọlọ́pàá wa gan ò ní irinṣẹ́ gidi lọ́wọ́, ká tó wá sọ àwọn local hunter. Àmọ̀tẹ́kùn wa, ìbọn pòpò ìní wọ́n gbélé wọn lọ́wọ́. Dane gun ni kò lè pa nǹkan kan jẹ́ ẹyẹ lọ. Ẹyẹ tó bá tún ti fòókè púpọ̀ jù, ìbọn Àmọ̀tẹ́kùn ò lè pa. Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbà tó tún lóògùn, wọ́n tún lóògùn, wọ́n lówó, wọ́n lóògùn. The same salary ní gbogbo Àmọ̀tẹ́kùn gbà. I mean, level one, level two nǹkan, the same salary ní, flat salary ní, àtọ̀gá àtọmọṣẹ́ kankan. Èló làmọ̀tẹ́kùn gbà tí wọ́n fi lè endanger life ara wọn, tí wọ́n fi lè sọ pé, ah, pẹ̀lú owó tá à ń gbà yìí, ó yẹ ká ṣiṣẹ́ ìfẹ́ kú fẹ́ kú? And let me tell you, Àmọ̀tẹ́kùn ò lè ṣe nǹkan kan lókè Ògùn. If you want Àmọ̀tẹ́kùn lókè Ògùn láti ṣe nǹkan kan, ẹ gbà wọn Òkè Ògùn sámọ̀tẹ́kùn yẹn. Àmọ̀tẹ́kùn cannot do anything in Òkè Ògùn. Local hunter does it better. Engage local hunter, give them what they want, empower them. Ẹ jọ̀ọ́, I keep saying this: security is local. Security is local. Why is it that the only thing that you realized is local is politics? It's not only politics. Security is local. I am telling you, 100%. We might not go to Cambridge University, but we understand our society. We understand our community. You cannot handle Ibadan security the way you handle Okeogun community security. You cannot handle Okeogun community security the way you handle Ogbomoso community security. Security is local. Do something, please. Let's not politicize this matter. It is not a matter of politics. Security is the responsibility of every citizen, not government alone. Let me tell you, tá a bá ṣe ní tó yẹ ká ṣe. Okay. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ àfi rere. Life ayé àwọn èèyàn tí ẹ bá tiẹ̀ rò péré ní tẹ́lẹ̀, tí gbogbo yín lè rí fídíò bí tẹ́ ti dú bàbá yẹn lọ́rùn, gbogbo yín lè rí náà. Tẹ́ ẹ bá rò péré ni, gbogbo yín lè rí fídíò yẹn náà. Àwọn ará bí, they are taking our peace. Ah, look, see that God nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n dẹ̀ tún send fídíò síta pé kí ni a fẹ́ ṣe, kí ni ìjọba fẹ́ ṣe. Look, whatever it takes, a ní láti rescue àwọn ẹni yẹn. Ẹ tètè rescue wọn, ẹ tètè rescue wọn. Gbogbo tẹ́ ẹ bá ṣe, gbogbo tó bá ná yín láti kọ́kọ́ rescue àwọn ẹni yẹn ná, káwa mọ bá ṣe gbógun ti àwọn ará bí, kí eégún rẹ̀, eégún wọn kó má ṣẹ́ mọ́, kó má ṣẹ́ mọ́. Òpònú èèyàn afọ́fúngbẹ̀mú àpọ̀dà ẹni yóò rí eléyìí gẹ́gẹ́ bí ìbọn òṣèlú. Gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká lò rárá for anything, for anything. Gbogbo àwa olóṣèlú tá a fọ́n sórí social media, mo rọ̀ yín, ẹ bá mẹ́lò gbogbo ohun tó jẹ mọ́ṣèlú yẹn díẹ̀. Ẹ bá wa laago eléyìí kétí ìjọba máa já for now. Ah, wọ́n ṣe primary ni ẹ, wọ́n mẹ́nìkan ni, wọ́n mẹ́nìkan ni, àwọn eléyìí ò ṣe primary ni, àwọn eléyìí ń bínú ni. Ẹ jẹ́ kó gbogbo wa kọ́ ká máa bínú sí nǹkan ẹyọ kan. Nǹkan tí ká kọ́kọ́ máa bínú sí nìsín ni pé bá ṣe wọlé tí wọ́n gbà wọ́n nílẹ̀ ni, bí wọ́n ṣe wá challenge wa in this part of the country, nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tí wọ́n wá ṣe fún wa, ẹnu kan ṣoṣo tí gbogbo wa fi sọ̀rọ̀. Tá a bá mú wọn tán, tá a gbà wọn mọ́ wa tán, tíjọba bá ń prepare bí wọ́n ṣe ṣètò ètò ààbò, tí wọ́n tún ṣètò ààbò sàn ṣiṣẹ́ wọn lọ, ẹ̀ lè padà sídìí òṣèlú. Advice ni o, mi ò pàṣẹ o.
Ó lágbára báyìí o, kọ́ ló ń ṣàánú. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti sọ? Now, ẹ jẹ́ ká lọ straight sọ̀rọ̀ tí Olúwo of Ìwó sọ. Olúwo of Ìwó sọ̀rọ̀ yìí, wọ́n ní wípé Ọ̀yọ́ attacks, empower traditional rulers to fight banditry, Olúwo tells President Tinubu. Ah! Ó lágbára o. Says ó sì ní fọ́nrán kan tí mo fẹ́ fi hàn wá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tí lọ síbi kankan. Like, ó ní fọ́nrán kan, ó lọ́rọ̀ kan tẹ́nìkan sọ tí mo fẹ́ jẹ́ ká gbọ́. While condemning the bandit attack at Ahoro Esinele area of Orire Local Government of Oyo State last Friday, Oluwo has called on President Bola Ahmed Tinubu to empower traditional rulers to prevent further encroachment of bandits into Yoruba land. In particular, Oluwo suggested provision of security votes, security vehicles, and other logistics to enhance the coordination of local security, bí àwọn Àmọ̀tẹ́kùn yẹn outfits, and improve security surveillance in Yoruba land. Àwọn ọdẹ gan. He stated that such empowerment can commence with first-class traditional rulers. He said places and palaces are always the first point of contact whenever the security of the town is threatened. He asked the government to strengthen monarchs for a swift response to any security breach in their respective community. Oba Akanbi disclosed Iwo has many paramilitary society working with the police to prevent bandit invasion, but with no government support. Oluwo equally called on Yoruba stakeholders, Southwest governors, to harmonize their interests by ensuring Yoruba land is not infiltrated by bandits. He asked the Southwest governors to invite traditional rulers and summon all security forces for a collaborative dialogue and way forward to repel bandit attack in Yoruba land. Nǹkan tí Olúwo ń sọ ò ní wípé kí ìjọba kó ensure wípé àwọn security pass bí àwọn ọdẹ kan bá wà fún wọn ní ammunition, àwọn nǹkan ìjà tí wọ́n ṣe lè fi ṣiṣẹ́ dáadáa. And of course, àwọn ọdẹ wọ́n kúkú ń ṣiṣẹ́, but most of them, wọn ò ní ìbọn tó máa ṣe ẹ̀tọ́ gan, tó ṣe wà strong báwọn. Ẹ wo ẹ fídíò fọ́nrán kan màá fi hàn wá nígbà táwọn ọdẹ yẹn ń sọ̀rọ̀ ìbọn táwọn bọ̀bọ́ yìí gbé wá. Èè ṣe ìbọn kékeré, ìbọn gidi. Á dẹ̀ tún wá gbọ́rọ̀ míì. Ẹ já sáré lọ gbọ́rọ̀ iná.
Kò sí ẹni tó máa rí fídíò bàbá ẹ̀ tí kò ní sun ẹkún. Kò sí ẹ̀dá alààyè tó máa rí bí wọ́n ṣe gé bàbá ẹ̀ ní orí láàárín ìṣẹ́jú kan tí kò ní fẹ́ ya wèrè. Àwọn èèyàn bíi ti tiẹ̀, ẹ̀dá ènìyàn bíi ti tiẹ̀, wọ́n sì mú ọrùn bàbá ẹ̀, wọ́n sì gé ní orí láì ṣe pé bóyá ó ṣẹ̀, láì ṣe pé bóyá ó wu ìwà kan tí ò dáa sí wọn. Èèyàn jí láàárọ̀ kùtùkùtù, ó dágbére fún ìyàwó, ó dágbére fún ọmọ wípé mò ń lọ sí ibi iṣẹ́. Níbi iṣẹ́ òòjọ́ tí yóò ti máa fi ọwọ́ mú bọ ẹnu tí ayé ò ní pè ní ọ̀lẹ. Láti ibi iṣẹ́, ó kàgbákò. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, ó ń wo ikú wò báyìí, kò ní agbára láti fi dá ikú dúró láì ṣe pé bóyá ó ṣẹ̀, wọ́n sì gé orí ẹ̀. Wọ́n ti wá ṣe fídíò, wọ́n post ẹ̀ sí online. Kò sí ẹ̀dá alààyè tí yóò rí fídíò bàbá ẹ̀ tí kò ní banújẹ́. Ní ìlú tó ní olórí, ní ìlú tó ní ọba, ní ìlú tó ní ìjòyè. Ṣe rí fídíò bàbá ẹ̀? Kò ń ṣe àkọ́kọ́ fídíò tá a máa kọ́kọ́ rí. Kò ń ṣe àkọ́kọ́ fídíò torí ẹ̀ ó kọ́kọ́ ṣẹlẹ̀ rí.
Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ kò ń ṣe bàbá ẹ̀ lẹ́ni àkọ́kọ́ torí ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ sí. Orú àwọn fídíò tó bá kàn ń jáde lẹ́kọ̀ọ̀kan, ó ń jẹ́ ká rí nǹkan tí àwọn ènìyàn ń pass through. Ó ń jẹ́ ká rí nǹkan tí àwọn èèyàn ń là kọjá lójoojúmọ́. Kò ń ṣe pé bóyá oṣooṣù, ojoojúmọ́ làwọn èèyàn ń pass through nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tó ní olórí, ní ìlú tó ní ọba, tó ní ìjòyè. Yorùbá, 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 ẹ jẹ́ ká ronú. 10 years ago, tí wọ́n bá sọ yí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá báyìí ipò máa ṣẹlẹ̀, àwọn èèyàn wọn ò jiyàn, wọn ò sọ pé kò lè, orú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wọ Kwara State, ó wọ Kogi State, ó wọ Èkìtì State, ó wọ Ondo State, ó wọ Ọ̀yọ́ State, ó ti ń lọ sí Ogun State. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò síbi tó safe. Ojoojúmọ́ ni àwọn èèyàn wà nínú ìpòrúru ọkàn, inú fu, àyà fu, torí ẹni tí wọ́n bá ti lè jí gbé, ìtáìdà kan pàdánù tàbí kí wọ́n sọ di ẹdun arin, kán sọ àwọn fámílì ẹnìyẹn, kán sọ di ẹdun arinlẹ̀ pátápátá. Inú ìṣòro ẹ̀ gan lẹni ẹ lè padà kú sí. Ìjọba, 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 ta ni ìjọba gan? Àwọn èèyàn tá a yàn, tá a pè ní olórí pé wọ́n lè ṣàbò lé wa lórí, àwọn èèyàn tá a wò ó pé àwọn eléyìí tí wàhálà bá dé, àwọn ni wọ́n protect wa, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Torí àwọn nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, the only thing tá kàn gbọ́ lẹ́nu government wa, either governor or anybody, wọ́n kàn gbọ́ "We are sorry, we are sorry." Ṣé sorry òun ṣú yín ṣe ni, ẹ̀yin ìjọba? Ṣé sorry òun ṣú yín ṣe ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì wà ní àhámọ́ àwọn bandits báyìí láti last year. Àwọn tó sì wà ńbẹ̀ ní Kwara South, kì í mọ́sẹ̀ tí wàá sọ other states. Tó ń ṣẹlẹ̀, ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀, tó dẹ̀ dàbí pé kò tiẹ̀ sí solution, torí tó bá ṣe pé solution wà ní ohun tó ń ṣẹlẹ̀, ó yẹ kó ti stop. At the end of the day, tọwọ́ bá tó wá tẹ àwọn bandits yẹn, nǹkan tá kàn gbọ́ ni pé wọ́n ti ronú pìwàdà, wọ́n sọ pé àwọn ò pààyàn mọ́, àwọn ò ṣe. Wọ́n ò ti wá dáṣọ sí wọn lọ́rùn, wọ́n ó dáṣọ sí wọn lọ́rùn, wọ́n sọ pé àwọn ò pààyàn mọ́. Ẹjọ́ àwọn tán ti wá waste ẹ̀mí wọn dànù ńkọ́? Kò lè dùn wá fáwọn ìjọba wa. Ìdí ni pé kò sí ọmọ wọn, kò síyàwó wọn ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ family wọn pátápátá, ìlú òyìnbó náà wà, níbi tí ààbò tó dájú, tó péye tó wà fún wọn. Family wọn tó dẹ̀ wà ní Nàìjíríà, ààbò tó péye wà lórí wọn. Common man is now sovereign. Ẹ̀ṣẹ̀ tá nǹkan tá a ṣe, àwa ń jẹ̀yà ẹ̀. How long ní gbogbo kinní yóò tó stop? How long ní kinní yóò tó stop? For how long? Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti pọ̀ gan, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti pọ̀ gan. A gbàdúrà gbàdúrà, ó dàbí pé àdúrà gan ò fẹ́ máa gbà mọ́. Ẹ̀rù ń ba àwọn èèyàn àti jáde nílé. Inú ilé táwọn èèyàn gan ti wà ebi tí ń pa wọ́n. Olóko ò lè loko mọ́, olódò ò lè lodò. Ìjọba, ẹ sì mọ solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ìjọba, ẹ mọ solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Tẹ́ ẹ bá sọ pé ẹ mọ solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ pe àwọn ìlú tí nǹkan tó ti ń ṣẹlẹ̀, ẹ pe gbogbo àwọn olórí wọn, ẹ pe àwọn ọ̀dọ́ wọn, ẹ pe gbogbo àgbààgbà tó wà nínú ìlú yìí. Kí ni nǹkan tẹ́yin rò pé bóyá ó lè dẹ́kun nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ gbágbára wọ̀ wọ́n láti protect ara wọn.
Torí tí nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀ lọ báyìí, yóò padà dàbí EndSARS ni. Ṣe mọ̀ pé nígbà EndSARS, ọlọ́pàá tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ó fara kásá ìbínú àwọn èèyàn? Tí wàhálà bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá bínú tán tán jáde tán, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ yóò fara gbá níbẹ̀. Ẹ̀yin ìjọba, kó tó di pé gbogbo ó dàrú yányán, torí ó tiẹ̀ ti ń dàrú, ó ti ń dàrú báyìí o, ṣùgbọ́n kó tó di pé gbogbo ó dàrú pátápátá, ẹ gbé agbára wọ àwọn èèyàn kan protect ara wọn. Ẹ̀yin ẹ kàn fáwọn èèyàn ní go ahead, ó yẹ ẹ máa protect. Nǹkan tó ń bà àwọn èèyàn lẹ́rù nìyẹn, torí táwọn èèyàn bá sọ pé wọ́n retaliate, tẹ́ bá mú wọn, ẹ sọ pé ta ló fún wọn ní order?
Ẹ wo èèyàn mi nílé, ó lágbára o, ọ̀rọ̀ rèé o. Kọ́lọ́n kó ṣàánú wa nílẹ̀ Yorùbá, káwa náà dẹ̀ ṣàánú ara wa. Tá a bá ti rí nǹkan kan tó dàbí ẹni wípé ó rí bákan, something that is new, anything that is new in our environment, ká tètè raise alarm, ká tètè jẹ́ káwọn security agency mọ̀ nǹkan tí ò bóyá a kàn rí èèyàn kan tó kàn rìn gbèrègbèrè, àbá rí object kan tí ò kí sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. It's better we just alert the security personnel, let them know, because àwọn guys yìí ti ń wọlé already. Inú igbó yẹn dẹ̀lẹ́lẹ́ is a corridor tó link from Òkè Ọya lọ́nà wá sí gbogbo ìsàlẹ̀ lọ sí Kútọ́nù. So ó link, igbó yẹn link lọ ní bó ṣe lọ nìyẹn. So and you know, táwọn security agency, I'm talking about the army, tán bá ti ń trail wọn, wọ́n ń wá ibi tí wọ́n máa sá gbà ní, and that corridor ó ní best route wọn. So they will now be looking for opportunity to make abáwọn fẹ́ pè nísìnyí, to cause fear in the heart of people. And nǹkan tó lè fi cause fear tí wọ́n fi máa try láti chase àwọn security personnel yìí away ó ní to now start entering villages to abduct people, then use one person as example, just like that man tí wọ́n bẹ́ orí ẹ̀, so as to scare those security operatives away pé àṣírí ń bíbà yìí o, don't come near us. But still náà wọ́n ṣì ń track wọn. And there's one news that I saw recently tán ní pé what happened in Ògbómọ̀ṣọ́, like the security agencies have already surrounded the bush. Ṣé irú àwọn information yẹn ló yẹ kán máa gbé jáde? Ẹ ti ń fún wọn ní information. Ṣé ẹ rò pé bóyá àwọn tó ń jẹ́ agbátẹrù wọn àbí kíní wọn ò ní ti fún wọn pé ẹ má worry, àwọn sójà tí wọ́n ti surround yín ká o? Àwọn gan náà tún máa fún wọn ní loopholes. Gbogbo àwọn information kan bá wà báyẹn tó yẹ pé kò need kó jáde síta àti gbọ́ information ru nǹkan báyẹn níta. Kọ́lọ́n kó ṣàánú, káwa náà dẹ́kọ̀, káwa náà ṣọ́ra wa, káwa náà ṣàánú ara wa. Ah, ó lágbára o pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn o, ó lágbára. Gbogbo àwọn part yẹn, gbogbo àwọn National Ọ̀yọ́ Park yẹn, ah, gbogbo àwọn igbó yẹn, they should do something about it. They should do something. Ah, Nàìjíríà máa ní àwọn ilẹ̀ tó yẹ pé tá à ti touch rárá rárá, tá à ti touch rárá rárá. Ilẹ̀ pọ̀ o tí wọn ò tí tá à ti touch rárá rárá, tí ò tí wà civilized. Àwọn bọ̀bọ́ yìí ló dẹ̀ pọ̀ níbẹ̀, àwọn bandits yìí ló pọ̀ níbẹ̀ náà ń gbé bẹ̀. Wọ́n ti mọ ojú ọ̀nà yẹn pa pàtó yẹ pé omi wà lójú ọ̀nà yẹn náà, everything ní Niger. Ó ní time ìgbà kan tí mo ń travel lọ sí Sokoto, àbí tí mo travel lọ sí area abẹ yẹn ní time ìgbà kan, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ lójú ọ̀nà ńgbà yẹn lérí Niger. Ọ̀nà yẹn ò dá ńgbà yẹn, ó dà pé bóyá bíríìjì já àbí nǹkan kan. Inú igbó Niger òun ni a gbà tá a fi lọ jáde sí area Birnin Kebbi ńgbà yẹn. Kò sí, ẹ wo àwọn èèyàn tẹ́kàn rí, àwọn kéékèèké Fúlàní tètè. But then ńgbà yẹn, kì í ṣe pé bóyá bọ́ọ̀sì kan ni o, a tó bí 16 or 7 or 20 gan sef tí bọ́ọ̀sì tá a tò tẹ̀léra wa tá à ń lọ. Àtìgbà yẹn mo ti mọ̀ pé Olúwa o, ọ̀nà wà o, kó dẹ̀ jìnnà sí, ó jìnnà sí ìgboro bíi. In fact, tẹ́ bá wà nínú igbó yẹn, ẹ lè gbọ́ Ohun ọkọ̀ rárá, civilization ẹ lè gbọ́ rárá. Lálẹ́ ẹ kàn rí, ẹ kàn lè rí hut, ẹ kàn lè rí iná kékeré kan báyìí. Tẹ bá tún ti rìn bóyá bíi 30 minutes or 40 minutes, ẹ tún máa tún rí iná kékeré. A wà nínú igbó yẹn for, I'm not exaggerating now, for bóyá bíi 6 hours or more la fi wà nínú igbó yẹn. Nígbà tó tó time kan, ọkọ̀ takú sójú ọ̀nà. Àwọn guys kan wá, àwọn wọ́n kó àdá lọ́wọ́, ṣe kí ni, àwọn bóyá bandits làwọn náà, but of course wọ́n á pa help nígbà yẹn, wọ́n dẹ̀ bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Mo sure pé àwọn èèyàn ti láwọn lẹ́ experience nǹkan tí mò ń sọ. Ẹ bá wa ṣe opinion yín lábala àríwísí. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.